Ọ̀rọ̀ tí ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà olóṣèlú ilẹ̀ Haúsá tó tún jẹ́ ọ̀kan lára àwọn olóṣèlú tó ń ṣojú agbègbè Kánò nílé ìgbìmọ̀ asòfin kékeré làbújá, ìyẹn Federal House of Representatives, Honourable Alhassan Ado Doguwa. Ọ̀rọ̀ tí bàbá náà tó sọ nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó mà ti di èyí tí ó ń fọ́n kiri orí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé ó ní àwọn èèyàn ìní wọ́n ń jíròrò lé lórí báyìí o. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn náà sì ń kan sára sí Alhassan Ado Doguwa pé ọ̀rọ̀ náà ó ti dójú ẹ̀ o, àti pé iṣẹ́ ńlá ìní Alhassan Ado Doguwa ni ló ti rán sí ìjọba àpapọ̀ Nàìjíríà lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè wá nǹkan ṣe sí kó tó di pé ọ̀rọ̀ yóò yíwọ́ pátápátá. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Alhassan Ado Doguwa sọ? Ní àkọ́kọ́, bí wọ́n bá ń sọ ara àwọn olóṣèlú tí ó lẹ́nu ní ìpínlẹ̀ Kánò àti ilẹ̀ Haúsá, ọ̀kan pàtàkì ní Honourable Alhassan Ado Doguwa, ọmọ bíbí ìpínlẹ̀ Kánò sì ni. Kódà ní ọdún 2023, lásìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí wọ́n fẹ́ yan abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá, Alhassan Ado Doguwa ó wà lára àwọn tó fìfẹ́ hàn. Kódà orúkọ ẹ̀ rinlẹ̀ débi pé ọ̀pọ̀ èèyàn ló rò wípé òun ni yóò di abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá, ṣùgbọ́n tí Tinubu bá sọ̀rọ̀ pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé Honourable Tajudeen Abbas láti ìpínlẹ̀ Kaduna ó ní ipò náà ló padà já mọ́ lọ́wọ́. Ṣá o, ní báyìí níṣe ni Alhassan Ado Doguwa ló máa faraya nílé ìgbìmọ̀ asòfin kékeré làbújá lọ́sẹ̀ tá a wà yìí lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ ti dójú ẹ̀ o, àti wípé ọ̀rọ̀ náà kò gbọ́dọ̀ yọ àwọn táwọn jẹ́ aṣòfin nílé ìgbìmọ̀ asòfin làbújá, kò gbọ́dọ̀ yọ àwọn sílẹ̀. Nínú ọ̀rọ̀ tí Ado Doguwa sọ tí fídíò ẹ̀ tó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ló ti jẹ́ kó di mímọ̀ pé ojúṣe ìjọba tó ṣe pàtàkì jù ní ètò ààbò dúkìá àti ẹ̀mí aráàlú, tó sì ní bí ìjọba ò bá ti lè ṣe lé ìjọba náà ó ti já aráàlú kulẹ̀, kò sì kójú òṣùwọ̀n. Ó ní láti bí ọdún díẹ̀ sẹ́yìn ó létò ìjọba ètò ààbò lábẹ́ ìjọba Tinubu ó ti burú kọjá sísọ. Ó ní lóòótọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC lòun, òun sì wà lẹ́yìn Tinubu gbágbágbá, ṣùgbọ́n ó ní òótọ́ ọ̀rọ̀ kò lè ní káwọn má sọ òun. Bẹ́ẹ̀ wá ló jẹ́ kó di mímọ̀ pé àsìkò ti tó náà káwọn táwọn pe ara àwọn láṣòfin ní Àbújá, káwọn ti ilé ìgbìmọ̀ asòfin pa, kó ń kálukú gba ìlú ẹ̀ lọ láti lọ dá àwọn ẹ̀ṣọ́ ààbò fìjìláńtẹ́ sílẹ̀ láti dáàbò bo àwọn ọmọ ìlú àwọn. Alhassan Ado Doguwa ní kí ni àǹfààní òfin táwọn wá jókòó ṣe l'Àbújá tí wọ́n sì ń pa àwọn èèyàn wọn lójoojúmọ́. Ó ní ìdí èyí kí àwọn ti ilé ìgbìmọ̀ asòfin pa, káwọn sì lọ́ọ́ yanjú ètò ààbò ní abúlé àwọn kọ̀ọ̀kan náà. Ọ̀rọ̀ tí Alhassan Ado Doguwa sọ rèé tọ́pọ̀ èèyàn sì ń kan sáárá sí gidigidi pé ọ̀rọ̀ gidi ló sọ ẹ̀ tọ́rọ̀ ẹ̀ tó sì ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára.